Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ lówùúrọ̀ tòní. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀la ni kí ẹ darapọ̀ mọ́ bí ó ṣe mọ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ yín. Abala tó kù, gẹ́gẹ́ bí a ṣe sọ náà ní abala bó ṣe ń lọ, níbi tí a ti mọ́ ní àwọn àlejò tí àjọ mọ́ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ tí a bá gbé wá sóde. Lónìí náà, gẹ́gẹ́ bí ìṣe wa kò yí padà, nítorí àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa, tá ó jọ mọ́ tún ṣe àgbéyẹ̀wò àti ìfọ́síyẹ́yẹ́ eléyìí tí a tún fẹ́ wò lónìí. Kí ni kókó ohun tí a fẹ́ wò lónìí? Òun náà ni sísọ àwọn ohun ìní ìjọba di ti aládàáni. Ṣé ọ̀nà tí yóò ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ni àbí ìdàkejì rẹ̀? Òun náà ni n tí a fẹ́ mọ gbéyẹ̀wò lónìí. Àlejò wa tí a sì jọ wà nílé agbára tí wọ́n jọ mọ tí wọ́n mọ bá wa yànnàná rẹ̀, àwọn náà ni Ọ̀gbẹ́ni Kúnlé Ọ̀párìndé, tí wọ́n jẹ́ olùkọ́ fún olùkọ́ èdè àti ìbáraẹnisọ̀rọ̀ ní iléèwé gíga tí ó wà ní orílẹ̀-èdè South Africa, ìyẹn South Africa University. Níbẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ olùkọ́. Ẹ kú ojúmọ́ àlejò wa, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́.
Ẹ ṣeun. A dúpẹ́ pé a pè yín tí ẹ já wa láti orílẹ̀-èdè South Africa lọ. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun tẹ́ pè wá, inú mi dùn láti wà níbí.
Ẹ ṣeun púpọ̀. Ní pápápá torí àkókò wa, gẹ́gẹ́ bí n tí a fẹ́ mọ gbéyẹ̀wò, òun náà ni sísọ àwọn ohun ìní ìjọba di ti aládàáni. Gẹ́gẹ́ ẹ jẹ́ kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ bá ṣe ń pé àwọn Yorùbá ní bí kò bá sídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Kí lẹ rò pé ó fà á tí ìjọba tí ó fi wá di pé ohun ìní ìjọba tí wọ́n wá wò pé kí àwọn sọ di ti aládàáni? Kí lẹ rò pé ó ń fa àwọn nǹkan wọ̀nyí?
Ohun tí mo rò pé, ẹ ṣeun gan ni, ohun tí mo rò pé ó lè fa kí ìjọba sọ àwọn òní di aládàáni kò ju pé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe jẹ́, ó jẹ́ orílẹ̀-èdè tó tóbi gan. So látara bẹ́ẹ̀, a rí i pé situation tó wà ńlẹ̀ ó ti fa kó jẹ́ pé ìjọba nìkan ò ní lè ṣalámójútó àìmọye ohun tá a ní, àìmọye àwọn agbègbè tí ó yẹ kán ṣalámójútó dáadáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ tó ti lọ, àwọn ibòmíì ti dàrú, and àwọn ìjọba wa, nǹkan tó ń fojú tó pọ̀. So ó ṣe kókó kó jẹ́ pé àwọn nǹkan máa ráyè lè yẹ sẹ́gbẹ̀ẹ́ fún àwọn aládàáni tí wọ́n á lè ṣàmójútó ẹ̀ dáadáa, tá a dẹ̀ máa rí wọn gbámú pé àwọn ló ń ṣe àmójútó ẹ̀ ju ti àwọn ìjọba gangan lọ. Àti pé tẹ́ bá tún wò pé àwọn ìjọba lẹ́yìn ọdún mẹ́rin mẹ́rin, àwọn á yípo padà, àwọn míì á tún gba ipò. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò kí ń fa kí n táwọn olóyìnbó ń pè ní maybe kìíní continuation in a way.
Ìtẹ̀síwájú.
Ìtẹ̀síwájú, ẹ̀hẹ́n. So tó bá wà lọ́wọ́ aládàáni, tá a ti mọ̀ pé ẹni tó ń gbà mú lélẹ̀, tó dẹ̀ ti ya ọ̀nà bá ń ṣe ṣe ètò irú agbègbè bẹ́ẹ̀ kalẹ̀, wọ́n á lè ṣètò tó yẹ kán ṣe, ìtẹ̀síwájú á dẹ̀ wà kọjá kíjọba kan tún dé kan tún pààrọ̀ bó ṣe ń ṣe nǹkan, kíjọba míì tún dé kan tún pààrọ̀ ẹ̀ lọ.
Ẹ ṣeun. Ṣé eléyìí tí ìjọba ó fi wá ní ó dáa kí wọ́n sọ di ti aládàáni tí àwọn wà mọ̀ bójútó, tí ó bá jẹ́ pé ìjọba pèsè iṣẹ́, ṣé wọ́n pé àwọn tá aládàáni tá à ń sọ yìí náà, àwọn náà gbà yẹn síṣẹ́ ni, tí àwọn tó bá gbà síṣẹ́ ni wọ́n á mọ̀ ṣe alábòójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tí ìjọba náà bá ní kó dáa, àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ ti ìjọba o, eléyìí tí wọ́n fi tà fún àwọn aládàáni, ṣé yóò rò pé bí a tán bá pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu táwọn èèyàn ríṣẹ́, àìmọye àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ọdọọdún òun làwọn ọ̀dọ́ ń jáde nílé ẹ̀kọ́ gíga tí ó sì sí iṣẹ́ fún wọn táwọn fẹsẹ̀ gbá wọn, ló jẹ́ kí gbogbo àìsáàbò kí ó tún lágbára sí lórílẹ̀‐èdè. Ká ní pé wọ́n pèsè iṣẹ́, ṣé yóò rò pé yóò dáa ju kí ìjọba wa sọ gbogbo nǹkan ní tó jẹ́ ti ìjọba di taládàáni?
Ẹ ṣeun. Àkọ́kọ́ ná, kò lè bójúmu kó jẹ́ pé gbogbo nǹkan ní ìjọba pátápátá la máa sọ di aládàáni. Díẹ̀ nínú ẹ̀ ni wọ́n á sọ di aládàáni. Tá má dẹ̀ fẹ́ sọ di aládàáni, a gbọ́dọ̀ láti jókòó ká wo àwọn eléyìí tá a rò pé tó bá wà lọ́wọ́ aládàáni ni a fi tẹ̀síwájú ju tí ó bá wà lọ́wọ́ ìjọba lọ. Àwọn kan dẹ̀ tún wà lọ́wọ́ ìjọba tó jẹ́ pé kò sí bá a ṣe fẹ́ ṣe, ọwọ́ ìjọba náà ni wọ́n gbọ́dọ̀ wà. So ti pé kán gbàyàn síṣẹ́, èmi rò pé kán gbàyàn síṣẹ́ yẹn ó Ó jẹ́ ọ̀nà tó lè fi jẹ́ kó sì kí irú àwọn agbègbè bẹ́ẹ̀ ṣì wà lọ́wọ́ ìjọba. Àmọ́ ṣé ìjọba lè ṣàmójútó ẹ̀ dáadáa? So tí ìjọba ò bá lè ṣàmójútó ẹ̀ dáadáa, ó ní nǹkan táwọn olóyìnbó ń pè ní checks and balances. Ìyẹn ni pé kán lè ṣàmójútó bí ètò bá ṣe ń lọ regularly dáadáa.
Lóòrèkóòrè.
Lóòrèkóòrè, ẹ ṣeun. So àmọ́ bóyá àwọn ìjọba wa wọ́n wà nírú ipò tán ti lè máa ṣe àmójútó ẹ̀ lóòrèkóòrè. So instead tí a fi wá gbé fún tá sì wà lọ́wọ́ ìjọba tí wọ́n ní ṣàmójútó ẹ̀, because tá a bá gbà irú àwọn ìwọ̀nba àwọn tó ń ṣiṣẹ́ nírú àwọn agbègbè yìí nísìnyí, àwọn èèyàn sì ń ṣiṣẹ́ ń bẹ̀, àmọ́ ìjọba náà ò tún mójútó wọn. So tí wọ́n bá continue tí wọ́n sì gba àwọn èèyàn sí, tí ò tún sẹ́ni tí ó mójútó wọn, ibì kan náà ni ó padà já sí. Ó yàtọ̀ sí tó bá jẹ́ pé mi ni mo ní tí mi ì dẹ̀ fẹ́ kó lọlẹ̀, torí pé tó bá lọlẹ̀, èmi náà ni mo lọlẹ̀, màá mójútó, màá dẹ̀ tún gba àwọn èèyàn tí ó ṣe. But checks and balances tí mo sọ yẹn, ó máa wà dáadáa ju tó bá wà ní ọwọ́ ìjọba lọ. So decision yẹn, ọwọ́ ìjọba ló wà. Tán bá lè ṣàmójútó ẹ̀ dáadáa, kó wà lọ́wọ́ ìjọba. Àmọ́ tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà nísìnyí, mi ò kò dá mi lójú wípé a lè ráwọn tí ó ṣàmójútó ẹ̀ dáadáa, torí ó possible kó jẹ́ pé òṣèlú á tún wọ̀, kò wá ní jẹ́ kí ó yọrí síbi tá a fẹ́ kó yọrí sí.
Okay. Ṣé ẹ mọ̀ wípé látẹ̀yìnwá a ti rí àwọn ètò tí wọ́n ti gbé lé ìjọba lọ́wọ́, a sì ti rí àwọn tí wọ́n ti sọ di aládàáni gẹ́gẹ́ bí ètò amúnáwá tí a mọ̀ nípa ẹ̀ ní Nàìjíríà wa yìí wípé kò tiẹ̀ ṣe déédéé mọ́. Wọ́n ti sọ di aládàáni. Ẹ ṣé kí ló wá fún wa ní èròǹgbà yìí pé tí wọ́n bá tiẹ̀ tún sọ àwọn nǹkan míì di ti aládàáni wípé ó máa lọ déédéé gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó lọ?
Ẹ ṣeun gan ni. Ara àwọn nǹkan tá a máa ń fojú fò ni pé irú bí mo ṣe wà yìí, tí n bá gbé iṣẹ́ fẹ́nìkan, kò yẹ kí n lè paṣẹ́ náà tì. So ẹ ràn mí lọ́wọ́ díẹ̀, ohun tá à ń pè ní constant supervision àbí auditing.
Àbójútó.
Àyẹ̀wò náà.
Ẹ̀hẹ́n, àyẹ̀wò. Àyẹ̀wò, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kí ìjọba gbé kalẹ̀. So ó yẹ kí àwọn agbègbè kan wà, bóyá kí n ní bí independent body, tó jẹ́ pé iṣẹ́ tiwọn nìkan máa mójútó àwọn nǹkan tí ìjọba gbé lé àwọn èèyàn lọ́wọ́. Àwọn dẹ̀ náà yàn fún wọn wípé ok o, láàrin ọdún kan sọ́dún kan, ohun tẹ́ ẹ ti gbọ́dọ̀ ṣe lélẹ̀, àìrí ṣe kí ni ó jẹ́ kẹ́ rí ṣe, níbo la ti lè ràn yín lọ́wọ́? Àìtún wá tún rí ṣe yẹn, that means pé kò ẹ̀ tó irú ipò yìí dìmú, káwa ká gbé fún ẹlòmíì. Àmọ́ ká gbé irú agbègbè ètò amúnáwá, ká gbé fún ẹnìkan, ká wá gbàgbé ẹ̀ wípé àti ẹ̀ ti gbélé lọ́wọ́ kó máa ṣe bó ṣe wù ú, ló ń fà á tó fi jẹ́ ẹ mọ̀ pé Tí n bá ra mọ́tò nísìn, tí mo gba driver, àjọmọ́ wa mọ́tò náà ni.
tí ò fi lọ déédéé.
Ìjọ tó bá sáré jù, màá sọ fún un pé "À, eré yìí ti pọ̀ jù mẹ́rin, dédé díẹ̀ mi," nítorí pé ó ti jẹ́ driver yẹn, kó máa ṣe bó bá ṣe wù ú nìkan, láì ṣe pé àjọ ń decide, àjọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí iṣẹ́ tó yẹ kó ṣe, bó ṣe yẹ kó rí nìyẹn. So ìjọba ti gbélé wọn lọ́wọ́, àmọ́ ṣé ìjọba ń ṣe ẹ̀tọ́ wọn láti máa ṣe àyẹ̀wò lóòrèkóòrè? Ìyẹn lèmi rò pé ibi tí wàhálà ti wá.
Ẹ ó dá ẹ lápá bẹ́ẹ̀, ẹ wá jẹ́ kí n bi yín nípa ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, kò sí ìjọba tí ó wà tí ò ní ní ìlànà, gẹ́gẹ́ bí èyí tẹ́ sọ pé tí wọ́n bá gbé nǹkan léèyàn lọ́wọ́, ó yẹ kí wọ́n sì lè ṣe àyẹ̀wò.
Kán tọpinpin ẹ̀.
Ẹ wá jẹ́ n bi yín pé kí ni nǹkan tí ẹ lè rí sọ sí èyí tí à ń pè ní ìlànà ìsọ nǹkan di taládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí privatization policy lórílẹ̀‐èdè Nàìjíríà? Ǹjẹ́ ó ń ṣiṣẹ́? Nítorí ní ọdún 1988 wọ́n dá ìkànlẹ̀ tí òun náà tó jẹ́ ìlànà. Kí lẹ rò pé ǹjẹ́ àwọn ìlànà yìí gan tí wọ́n dá kalẹ̀, ṣé ìlànà yìí ń ṣiṣẹ́ nípa sísọ nǹkan ìjọba di taládàáni?
Ẹ ṣeun gan ni. Wàhálà wà tó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ara àwọn wàhálà tá a dẹ̀ ní ni pé tá a bá ti ya nǹkan kalẹ̀ pé bá a ṣe fẹ́ ṣe lélẹ̀, àìtún lọ síbẹ̀ mọ́, ká wò pé ọjọ́ ti gun orí ẹ̀ pé bóyá a lè Àyípadà ẹ̀.
ṣe àyípadà ẹ̀.
So irú nǹkan tá a bá dá sílẹ̀ láti bíi 30 years ago, tó bá jẹ́ lé la kọ́ láti 30 years ago, bó ṣe ká ti tún window kankan àbí ká ti tún lẹ̀kùn kankan, irú ìlànà bẹ́ẹ̀ ló yẹ kí ìjọba máa gbé. Ìlànà wà ńlẹ̀ lóòótọ́, àmọ́ àwọn ìlànà tó wà ńlẹ̀ ò ń ṣe tó bá òde òní mu mọ́.
So irú bẹ́ẹ̀, á ti jókòó, á ti ṣe àyípadà pé kí ni àwọn nǹkan tó ṣe ń ṣẹlẹ̀ ní òde òní, ọ̀nà wo la fẹ́ máa gbé gbà ní òde òní tí ó fi rọrùn fún wa. So ká dédé sọ pé a fẹ́ gbé agbègbè kan fún àwọn èèyàn láti jẹ́ aládàáni kò bójúmu tó. Nínú tó bójúmu ni pé a fẹ́ gbé agbègbè yìí sílẹ̀ fáládàáni o, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ kápá, ẹ wá submit n tó ń pè ní bóyá bíi tender. Ẹ wá n tẹ́ ṣe tá a bá gbé fún yín lọ́dún 10 sísìn, kí lẹ ti achieve? Ọdún 5 sísìn, kí ni nǹkan tí ẹ gbọ́dọ̀ ti ṣe? Nínú àwa bíi 10 àbí bíi 20 tá a bá wá submit tender yìí láti wá lọ wípé ókè o, àwọn kan tún wà tí wọ́n á tún jókòó, tí wọ́n á mú decision wá lórí pé ta lẹni tó tọ́ sí jù nínú wa based on ohun tá a ti Ohun tá a ti mú wá wípé ohun tá a fẹ́ ṣe lélẹ̀.
Tẹ̀ ti mú wá.
Àmọ́ bó ṣe rí currently lọ́wọ́ tá a wà yìí, ó fẹ́ jọmọ́ wípé tẹ́ ẹ bá ti jọ́rẹ̀ẹ́ mi tí mo sì ti fẹ́ gbé kinní yìí fáládàáni, ká gbé fún yín náà ni, torí mo ti mọ̀ pé ibì kan náà là á padà roko sí. So ó ṣe kókó ká yí ìlànà yẹn padà, ká dẹ̀ ṣe é ní ọ̀nà tó jẹ́ pé á wà transparent, á fojú hàn gbogbo ohun tá à ń ṣe pátápátá ní ó fojú hàn. Bá a ṣe ìjọ tá a advertise ẹ̀ lélẹ̀ wípé káwọn èèyàn wá submit interest, ìjọ tí wọ́n submit lélẹ̀, iye èèyàn tó submit lélẹ̀, committee tó jókòó lélẹ̀ tó mú eléyìí tó yẹ kí tá a rò pé ó bójúmu tó. So ká máa gbé fún èèyàn torí pé a ti jọ̀rẹ́ àbí torí pé a ti wò pé àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ ọwọ́ wa náà lẹ́yìn tó padà sí Ìlànà yẹn ò bójúmu, ìlànà tó dé ń dá wàhálà sílẹ̀ gangan ni.
Yóò tún padà sí. Ẹ sọ wá ṣe é ṣe, ẹ mọ́ bínú dákun, sọ wá ṣe é ṣe kí nǹkan tí ìjọba bá ti gbélẹ̀ fún aládàáni ìpèdà nǹkan yìí wàá fẹ́ sọ di aládàáni tán, wá ti sọ di aládàáni tán, tí wọ́n wá rí i pé bóyá láàárín ọdún bíi mélòó kan, gẹ́gẹ́ bí tí wọ́n tẹ̀ sọ, kò sí àyípadà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó mú wá pé ìgbà kan là ń lo NEPA, ìgbà kan ló di PHCN, ló tún di eléyìí tí à ń lò lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ó ṣeé ṣe fún ìjọba láti rí i pé bóyá nǹkan tí wọ́n gbé kalẹ̀ yìí o, àwọn aládàáni gan ò ṣe dáadáa, kí ìjọba tún wá gbà padà kó di ti ìjọba?
Padà.
Ṣé ó ṣeé ṣe?
Ó ṣeé ṣe.
Lọ́nà
Ara bó dẹ̀ ṣeé ṣe ni pé nǹkan tí mò ń sọ pé kí gbogbo ẹ̀ ká ṣe àfihàn gbogbo ẹ̀. Ara bẹ́ẹ̀ ni pé irú ẹni tá a fẹ́ gbé fún yìí, ó ṣe kókó contract ó wà táwọn ti jọ sign pẹ̀lú ìjọba. Ara contract náà láfi máa tẹ̀lé wọn pé kò sí wàhálà, àti gbé fún ọ o, ọdún 1, ọdún 3, ò rí nǹkan kan ṣe, á gba nǹkan wa padà. So kì í ṣe pé a ti gbé fún ẹ, a ti gbé fún ẹ náà nù, torí pé ìjọba ò lè sá kúrò níbi ká ní responsibility wọn.
Ojúṣe.
Ojúṣe wọn.
Ìjọba ò lè sá kúrò níbi ojúṣe wọn. Tá a bá wá gbéṣẹ́ fún yàn tí ò ṣiṣẹ́, tíjọba ò dẹ̀ lọ wádìí ẹ̀ wò bóyá àwọn fẹ́ gbà padà ní àbí wọ́n fẹ́ gbé fẹ́ lòmíì, wàhálà ní. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ń sá fún ojúṣe titi wọn, torí ojúṣe titi wọn náà ni pé ibẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́. So gbogbo irú àwọn nǹkan báyìí ló yẹ kó ti mọ yànnàná lẹ́ẹ̀kan, ti yànnàná ẹ̀ nínú contract tí wọ́n ti jọ tọwọ́ bọ̀wé pé kò sí wàhálà. Kódà gan bóyá ọdún 3 péré la fi kọ́kọ́ gbé fún ẹ, ọdún 3 yẹn là á ṣẹ̀ wá rí ní ìwẹ̀ tó bá jẹ́ pé o ti ṣe ní tó yẹ kó ṣe, ohun tó ń pè ní probation. Irú àwa tá a ṣe kérékéré yìí, tá a bá fẹ́ ṣiṣẹ́ nígbà míì, wọ́n á sọ fún wa oṣù 6 ni wàá fi kọ́kọ́ ṣiṣẹ́ o. Ìgbà tá a bá rí i pé bóyá o mọṣẹ́ náà ṣe, Ẹ̀hẹ̀n, ó kúnjú òṣùwọ̀n, á fún wọn ní bíi permanent position.
Ó kúnjú òṣùwọ̀n.
Àmọ́ kí ló dé tá a rírú ẹ̀ lọ́wọ́ ìjọba? Ìjọba náà mọ̀ pé ọ̀nà láti fi ṣe ni ìwọ ẹ̀yin tẹ̀ tí ì ṣiṣẹ́ yìí rí, kò ní lè possible fún mi kí n dédé gbé fún yín pé ókè ẹ lọ́mọ ṣé ó bá ṣe wù yín. Màá sọ fún yín pé ọdún 1, ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ bá ṣe ṣe sí. Lẹ́yìn tá a bá ṣàyẹ̀wò fún yín láàárín ọdún 1 làá mọ̀ bóyá ń tẹ́ ẹ tiẹ̀ lè Tẹ́ lè mójútó ni, àbí ká tètè padà sẹ́yìn, ká tètè wá bí ẹlòmíì tí ó mójútó.
Ẹ lè mójútó.
Ó dáná, ẹ ṣe mọ̀ wípé ẹ kùdìẹ̀kudiẹ torílẹ̀-èdè wa yìí ó pọ̀ ní oríṣiríṣi ọ̀nà. Ṣé tètò ìlera ni, ṣé ti ẹ a lè sùn ká pojú méjèèjì dé ni, àti bí oúnjẹ ṣe wọ́n, bí gbogbo ẹ̀ ṣe ń lọ, àti pé kò tún síṣẹ́ fún àwọn ọ̀dọ́. Ṣé ẹ wá lérò wípé orílẹ̀-èdè tí a ṣì ń bẹ Ọlọ́run kó bá wa bójútó, tí àwọn èèyàn bá tún wá sọ ètò yìí tí wọ́n sọ di ti tara ẹni nìkan, ẹ wá lérò pé yóò tún máa bí àwọn ètò náà yóò tún máa bàjẹ́ sí i?
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ gan ni.
Èdè ìbò ni mo tún fi mọ nǹkan tí mo fẹ́ sáré sọ.
Ẹ sọ, ẹ sọ.
Ó ní nǹkan kan tá à ń pè ní auditing. So auditing yẹn ni pé lóòrèkóòrè, bóyá bí oṣù mẹ́ta mẹ́ta, ká máa wá wípé n tẹ́ ṣe lélẹ̀, ṣe ẹ̀ náwó yìí dáadáa, àárín bíi ṣé nǹkan dàrú, àárín bíi ṣé nǹkan tó. Auditing yẹn ni Ẹ̀hẹ́n, pé gbogbo ẹ̀ ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ṣe ní orí.
ìṣirò. Orí.
Tá a bá wá ṣe auditing yìí, èèyàn máa ń target, èèyàn ó fojú sun àwọn téèyàn rí i pé wọ́n kúnjú òṣùwọ̀n láti ṣe auditing náà. Torí tá a bá rán ẹlòmíì lọ síbi tí ó ti ṣe auditing, àti mọ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, tó bá jẹ́ bíi 10,000 kan àbí 20,000 kan náà kó fún, yóò kàn gbà kámú náà ni, ò ní sọ ohun tó yẹ kó sọ, ohun tójú rí. Bọ́ a ní àwọn companies tó jẹ́ pé wọ́n jẹ́ gbòógì nínú ká ṣe auditing, tó jẹ́ pé torí orúkọ tán ti tán ti ní láti bí 20 ọdún, 30 ọdún sẹ́yìn, kò ní lè jẹ́ kán ṣe ìṣekúṣe látara pé à ń ṣe àbẹ̀tẹ́lẹ̀ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tán tipẹ́.
So tá a bá gbé irú àwọn ètò yìí fún àwọn aládàáni, ara ń tá ti fi sára contract náà ni pé àwọn tí ó mọ audit ní eléyìí. Tẹ́ bá dẹ̀ ti bá àwọn irú àwọn people yìí ṣiṣẹ́ rí, kì í ṣe pé bóyá wọ́n rán auditor kan wá ní ó mọ̀ wá lójoojúmọ́. Ẹni tó wá lóṣù 3 nísìn, ẹlòmíì ní ó wà ní ìyẹn ó ti dínkù pé kì í ṣe pé àtijọ́jọ́ rẹ̀ mo ti mọ ẹni tí ó ń bọ̀, àmọ́ kó tó bọ̀ gan mo ti pè é pé à ọ̀gbẹ́ni wá o, mo ti jẹ 10,000 o, tó bá ti rọra dé dákẹ́ ni o, kọ́ mọ̀ mọ̀ pé mo ti jẹ kẹ́nì kankan mọ̀ mọ̀ pé mo ti jẹ 10,000.
Láti máa fi gègé sẹ́yìn.
So téèyàn bá lọ fojú sun irú àwọn ibi báyìí, torí nítorí orílẹ̀-èdè Nàìjíríà gbà nísìnyí lóòótọ́, mi ní parọ́, tá a bá ní ká dédé gbé kinní fún àwọn aládàáni kan ṣe, kì í ṣòun náà ni a lè dédé sọ pé ọ̀nà ni. Tá a bá ní ká wo bí Nàìjíríà ṣe ti rí, irú PHCN, NEPA, nǹkan kan, àti ìlè pè lọ́nà. Àmọ́ ibi tí wàhálà wà níbẹ̀ ni pé àwọn tó yẹ ká fi di lẹ́gbẹ̀gbẹ́ àfi di ẹni tá a gbéṣẹ́ fún nìkan ni nìkan là ń wò. Àwo àwọn tó yẹ kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tá a máa sọ pé ẹ̀ ó gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìdáadáa ní bí ìgbà téèyàn máa ń gbá bọ́ọ̀lù ni, ẹni tó ń jẹ́ striker tó yẹ kó máa gbá bọ́ọ̀lù wọlé kò lè dá bọ́ọ̀lù rí fún rẹ̀ tí wọ́n bá gbá wá láti ẹ̀yìn. So, tá a bá lọ mú striker nìkan, tá a gbàgbé àwọn tó wà lẹ́yìn, òun ò ní rí nǹkan tó yẹ kó ṣe ṣe. So àwọn n tá à ń pè ní bóyá bíi role players, wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ara àwọn role players yẹn náà dẹ̀ làwọn tó yẹ kó máa mójútó bóyá wọ́n ń ṣe bó ṣe ń ṣe látọ̀dọ̀ ìjọba, àwọn tó yẹ kó máa mójútó bóyá wọ́n ń ṣe bó ṣe ń ṣe látọ̀dọ̀ àwọn bíi companies tó jẹ́ pé iṣẹ́ wọn lélẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ara wọn ni pé à ń seek public opinion, pé àwọn aráàlú náà ń lè sọ pé Ẹ̀hẹ́n, wọ́n ń sọ títí wọn pé ọ̀nà yóò yẹ bó ṣe yẹ kó lọ, kódà kìíní tí ń bàjẹ́ sí.
Àwọn náà sọ títí wọn.
Àmọ́ àwọn aráàlú ó tún sọ, bóyá àwọn ìjọba ó tún gbọ́, ìyẹn tún ni wàhálà tún wà.
Ẹ tó ẹ jẹ́ kí n tiẹ̀ wá padà sí epo rọ̀bì torílẹ̀-èdè yìí. Ṣé ẹ mọ̀ pé àṣà máa ń rà láti òkè òkun wá síbí ni? Ẹ ní àná òde yìí náà ni à ń gbọ́ wípé iye tó tiẹ̀ bá dé orílẹ̀-èdè wa gangan, ó ti di ₦232. Èlò láwà tiẹ̀ wá tà ní lítà, ìyẹn tiẹ̀ tún wà lọ́tọ̀. Ṣé ẹ mọ̀ pé NNPC nìkan ni ó wá ń ṣe alákòóso tí ó ń gbé e wọlé láti òkè òkun sí orílẹ̀-èdè Nàìjíríà? Eléyìí jẹ́ wípé ó ti di ti NNPC nìkan. Kí lẹ rò pé eléyìí lè fà bá orílẹ̀-èdè, àbí ṣe rò pé bó ṣe ń lọ yẹn náà ó dára bẹ́ẹ̀?
Ẹ ṣeun gan ni. Iléeṣẹ́ epo orílẹ̀-èdè yìí, ó jẹ́ agbègbè tó dúdú gan. Ó dúdú torí pé n tá a bá rí lórí ìwé ìròyìn nìkan ń la mọ̀. Gbogbo ohun tó wà lẹ́yìn bó ṣe jẹ́ àbí bí ò ṣe jẹ́ àìmọ̀. Àwọn tí ń bẹ ń bẹ̀ nìkan ló Ń lóye.
lóye.
Èmi dẹ̀ ti máa ń sọ̀rọ̀ tá a bá ń sọ̀rọ̀ láàrin àwọn ọ̀rẹ́ wa and so on, wípé irú NNPC yẹn, ó gbọ́dọ̀ jẹ́ agbègbè tí ó fojú hàn sí, kódà àwa tá à ń rìn lórí títì, tá a dìjọba mú, tá a ṣe kan kí n máa gọ̀kadà, ó gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí pé a ti fojú sun NNPC gẹ́gẹ́ bí alákòóso ètò ẹkọ́nọ́mì Nàìjíríà.
alákòóso epo rọ̀bì.
So.
So ó ṣe wá jẹ́ ibi tá a ti jẹ́ alákòóso, ibi tá a ti ń rówó ní Nàìjíríà náà nù, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ṣe wá jẹ́ ibi tá a ti ń rówó fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí ló dúdú. Ó ti yé yín? So padà wá síbi ìbéèrè tẹ́ béèrè, láti bí n táwa rí, NNPC ò yẹ kó dá dúró gidigbe gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣàkóso ètò epo, kó dẹ̀ mọ́ sí Alámòjútó mi lẹ́gbẹ̀ẹ́ tí gbogbo wa sì mọ̀.
alámòjútó mi.
So NNPC bó ṣe dá dúró, alákòóso tó ń mójútó náà gbọ́dọ̀ dá dúró kí gbogbo wa sì mọ̀ wípé ẹni tó ń mójútó lélẹ̀. And ọ̀nà tí yẹn fi possible ni pé NNPC gbọ́dọ̀ lè máa sọ fún wa iye epo tó wọlé rè, iye tá a ná lélẹ̀, iye tá a ná lélẹ̀, iye tó ṣẹ́kù lélẹ̀, loss lélẹ̀, gain lélẹ̀.
Máa jábọ̀ fún wa.
Ìyẹn wọ́n á ṣe é gba ọ̀nà àwọn tó ń mójútó wọn. Bọ̀ torí pé bẹ́ẹ̀ dúdú, kò tiẹ̀ sẹ́nì kankan tó rí kìíní, a sì mẹ́ni tó ń sọ. Ìgbà tí ẹ mọ̀ pé bí ìgbà tí n bá dá ilé iṣẹ́ sílẹ̀ ni, mi lè dédé dá ilé iṣẹ́ sílẹ̀ kí n dẹ̀ má sí ibi ilé iṣẹ́ náà, kí n má sọ lẹ́ni tí ó mọ̀ fún mi lábọ̀ Bó ṣe ń lọ.
bó ṣe ń lọ.
NNPC tá a wá ti di pé òun gangan ni gbòógì gbogbo owó tá a ní ní Nàìjíríà, kò wá sẹ́nì kankan tó mọ̀ bó ṣe ń lọ.
Tó ń jábọ̀.
Ó dáa tán, ẹ má bínú,
Jẹ́ kí kó tó di pé o béèrè ìbéèrè rẹ, jẹ́ kí adókè lọ́nà kí a káwa náà ká ṣẹ́ mi mu.
Ó dáa náà.
Kí ká fọkàn balẹ̀. Nígbà tí a bá padà dé, à á tẹ̀síwájú níbi tí a bá dé.
Ẹ ṣeun.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ̀ ń fọkàn bá wa lọ bí àlejò wa ṣe ń bá wa yànnàná rẹ̀. Jẹ́ kí adókè lọ́nà ká wọn tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tá a bá padà dé, àlejò wa ó tẹ̀síwájú. Ẹ mọ́ yìí kó ń bẹ̀, à ń padà bọ̀.
Òkèlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun, òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́, ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ òun náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ní tí a sì ń wò látàárọ̀ òun náà ni sísọ ohun ìní ìjọba di ti aládàáni. Ṣé ọ̀nà àbáyọ sí orílẹ̀-èdè Nàìjíríà ni àbí ìdàkejì rẹ̀? Òní tí à ń wò láti òwúrọ̀. Àlejò wa tí a ti jọ wà nílé agbára, àwọn náà ni Ọ̀gbẹ́ni Kúnlé Ọ̀pánìdé, tí wọ́n jẹ́ olùkọ́ nípa ti èdè àti ìbáraẹnisọ̀rọ̀ nílé ẹ̀kọ́ gíga yunifásitì tó wà ní orílẹ̀-èdè South Africa. Ẹ kú atótónu látàárọ̀, àlejò wa.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́.
Púpọ̀. Níbi tí ẹ bá ọ̀rọ̀ tì sí, mo wá fẹ́ jẹ́ kí a wò ó ní ọ̀nà bí. Ṣé mo pé gẹ́gẹ́ bí oníṣòwò, ìyẹn mo ń kówó lé nǹkan ni pé ó dà, nǹkan báyìí mo fẹ́ ṣe, ìyẹn ó kówó lé lórí, tí ìyẹn ó sì mọ retí pé iye báyìí òun ló yẹ kí ó wọlé. Gẹ́gẹ́ bí ìjọba náà àti àwọn nǹkan kọ̀ọ̀kan tí àwọn ìjọba sọ di taládàáni, a rí i pé àwọn nǹkan tí ìjọba náà ń kówó lé lórí ni, tí ó sì jẹ́ pé iye tí ó ń wọlé kò fi bẹ́ẹ̀ tó dáadáa. Ṣé ká ní nítorí bẹ́ẹ̀ òun ló fà á náà tí ìjọba fi mọ́ mú pé ó dà nǹkan wọ̀nyí nígbà tí ó ti mú owó wọlé fún aládàá, ká kú sọ di ti aládàáni? Àbí ìyẹn jẹ́ ìbéèrè àkọ́kọ́. Èkejì ni pé kí gan, níbo gan ni àkùdé ti wá tó fi wá jẹ́ pé iye tí ìjọba bá ń ná sí orí nǹkan, iye tó ń wọlé padà kò ní tó nǹkan?
Ẹ ṣeun gan ni. Àkọ́kọ́ question yín, àkọ́kọ́ béèrè yín ni pé ṣé ká ní pé iye tí àwọn ná ni ó ń fà tó fi ń sọ di aládàáni torí pé kò
Bẹ́ẹ̀ ni. owó tó ń wọlé ò tó nǹkan.
Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó. Ìyẹn dẹ̀ jẹ́ àkọ́kọ́ nínú àwọn reasons tí wọ́n fi máa ń sọ di aládàáni, torí kò lè bójú mu kó jẹ́ pé ìjọba kan ń ná, wọ́n ná, wọ́n ná náà ni, wọ́n gbà padà. So ẹni tó jẹ́ aládàáni á lè gbé gègé lù, èló ló yẹ ká ná, èló dẹ̀ ni ó yẹ ká tún gbà padà. Àmọ́ iṣẹ́ ìjọba náà kò sì tán, torí pé tó bá wù mí, mo lè pè lẹ́gbẹ̀rún kan, Nígbà tó sì jẹ́ pé tí n bá tà ní bóyá bíi múrí 5 yóò tó mi. Kí n wá tójú kòkòrò kí n pè ní 1,000, wàhálà dé. So iṣẹ́ ìjọba náà ló yẹ kán mọ́ serve as a regulatory body. Tí n bá ní kí n pè bẹ́ẹ̀, wọ́n á wá dàbí pé àwọn lá máa lè sọ fún wọn pé ó dà, àwọn náà mọ iye tẹ́ ń ṣe kínní o, ẹ̀yin náà sì gbọ́dọ̀ rérè bọ̀, torí pé ó ti wà lọ́wọ́ tiyín, kínní ò yẹ kó ju àpò 1 náírà lọ. So kì í ṣe kẹ́dẹ́dẹ́ wá bọ́ sí 1,000 tó ti wà lọ́wọ́ tiyín nísìnyí, ẹ sì lè ṣe bó bá ṣe wù yín. Irú bẹ́ẹ̀ ẹ máa fàyè ní àwọn èèyàn lára. And kókó ká sọ nǹkan di aládàáni kì í ṣe ti pé ká fàyè ní àwọn èèyàn lára. Kókó rẹ̀ ni pé ká rí i pé àmójútó tó péye wà, ó sì ń ṣe ohun tó yẹ kó ṣe fún àwọn aráàlú bó ṣe yẹ kó ṣe. Kì í ṣe ti pé ká gbé fún yín kẹ́ lè ṣe bó bá ṣe wù yín, kẹ́ lè fi ní aráàlú lára. Ìkejì ìbéèrè yín ni pé láì pé mo ti sá.
Kí ni ìdí, kí ló fà á tó jẹ́ pé tí iye tí ìjọba ń ná sórí nǹkan, iye tó wá ń wọlé padà kò tó nǹkan mọ́? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Ah, ohun tó fà á ó fẹ́ pọ̀ díẹ̀. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé ìjọba gangan fúnra lára wọn, àyẹ̀wò tó yẹ kán ṣe kán tó máa náwó sórí nǹkan, wọ́n yìí ṣe, torí pé àwọn àlùmọ̀kọ́rọ́ yìí kan wà. Àmọ́ tá a bá yọ tàlùmọ̀kọ́rọ́ yìí kù, tẹ́ ẹ sì náwó sórí nǹkan, irú epo báyìí, ó ti pẹ́ tó ti ń ṣàlàyé fún wa subsidy kan ṣe kinní kan, àti yọ subsidy, àtún yọ subsidy lọ́nà ni. Ìjọ tá a tó yọ subsidy tán, Àti ìmọ̀.
Àmọ́.
Àmọ́ bo ni eléyìí tá a ti yọ tẹ́lẹ̀, níbo ló ń lọ? Kí ló fà á tó fi jẹ́ pé subsidy tá a ti yọ tẹ́lẹ̀ ò tó mọ́? Sówó epo ti gbówó lórí ni nǹkan kan kọjá ti tẹ́lẹ̀, ṣé ò tó mọ́? Kò sí transparency. Tí ò bá sì sí àfihàn, kò rọrùn fáráàlú láti gba ìjọba gbọ́. Látara bẹ́ẹ̀ ni ó ti wá dàbí pé ìjọba kan ń ṣe tó wù wọ́n, pé wọn kúkú mọ bá a ṣe ń náwó yìí, bá wù wá a lè fi ₦100 sí, ká ní ₦200 òun láti fi sí. Ìgbà tá a bá wá rí i, a rí i pé gbogbo owó tíjọba pa kò tó mọ́, torí pé wọ́n ti kówó sí, owó sì ṣe lọ síbẹ̀, bó ṣe jáde kò sẹ́nì kankan tó mọ̀. So ara pé àmọ̀ ó kún ara pé ìjọba ń sọ pé àwọn kan ń náwó síbì kan, wọn ò dẹ̀ rí owó náà gbà padà. Àmọ́ àìrówó náà gbà padà, àwa ara wa báyìí náà ni à ń rí i pé ó ń affect. Kò affect ìjọba gangan fúnra lára wọn, kò affect àwọn olóṣèlú gangan fúnra lára wọn. So níbi pé a ti ń náwó, owó ń dínkù ní Nàìjíríà, ó ṣe jáwa nìkan wa ló ń bá wí, tí ì bá ṣe pé àwọn àlùmọ̀ǹkọ́rọ́ yìí kan wà ń bẹ̀.
Lọ́ọ́ pé ejò lọ́wọ́ nú.
Ṣé rí ẹ nípa ọ̀nà epo yìí náà ni màá ṣètún padà sí, nítorí bí a ṣe ń ra epo láti òkè òkun tí àwa ń ta èyí tá à ń pè ní crude oil fún wọn, tí wọ́n sì fi ṣe oríṣiríṣi, wọ́n á fi ṣe diesel, wọ́n á fi ṣe gas, wọ́n á fi ṣe epo rọ̀bì táwa tún ń rà padà. Ìjọba àpapọ̀ ti jẹ́ kí a mọ̀ wípé àwa náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe epo tiwa. Àmọ́ ibi tí ọ̀rọ̀ privatization tá à ń sọ yìí tí ó ti fi wá wọlé ni wípé à ń dúró de ilé iṣẹ́ Dangote ní Nàìjíríà. Ó fẹ́ wá dàbí pé gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, ó fẹ́ dàbí pé àwa ìjọba wa ti wá fi ọwọ́ rọrí àti wá ń dúró, gbogbo wa là ń dúró de ilé iṣẹ́ tí a ti máa máa ṣe epo ti Dangote. Ǹjẹ́ ẹ lérò wípé eléyìí tún máa jẹ́ kí ètò epo yìí kí ó má tún dára rárá, kí ó tún burú jáì ju tàtẹ̀yìn lọ, tí ó bá jẹ́ ibẹ̀ nìkan la tún dúró dè?
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Wàhálà wà, ó sì wà gidi gan, torí ó ní nǹkan táwọn níbi area economics tó ń pè ní monopolization. Àmọ́ monopolization ni pé kẹ́nìkan kan dá gbogbo nǹkan wáyà tì, òun náà ló ń ṣe gbá, Ẹ̀bà nídìí ẹni tó ń ṣe ráìsì, òun ní. Ta ló ń ṣe sìmẹ́ǹtì? Òun ní. Ta ló tún ṣe kinní kan? Ara àwọn ìbéèrè tó yẹ ká bira wa ní pé ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ṣé Dangote nìkan ló fẹ́ẹ́ lè jẹ́ni tó lè ní
Ṣe gbogbo
nǹkan.
Tó tún lè ní ibi tá a ti ń ṣe epo tiwa? Àwọn míì wà, báwọn míì ò sì wà, èèyàn 10 lè parapọ̀ kán sọ̀rọ̀ àwọn di group of companies, kán jọ dẹ́yọ̀ kan sílẹ̀.
Kán jọ lẹ́yọ kan.
Àmọ́ èèyàn 10 yìí, ṣé wọ́n ti wà ní ipò ṣáà ti fún wọn ní ààyè láti lè kóra wọn jọ?
ààyè
Àbókàn wù wá la kàn jókòó sílé pé à Dangote yìí lówó lọ́wọ́, yóò tó ṣe tiẹ̀ tán.
yóò tó ṣe tiẹ̀ tán.
Ibi tí wàhálà wà nù ló jẹ́ kí n ní pé ìlànà tó wà ńlẹ̀ ó burú. Ìlànà tá a gbọ́dọ̀ mọ̀ tẹ̀lé níbi tender, torí pé tẹ bá ní ó dá o, mílíọ̀nù 10 náírà láti ṣe ilé epo tá a ti mọ̀ ṣe epo tiwa. Dangote rè, ó ní owó lọ́wọ́, ó ní mílíọ̀nù 10 náírà. Àmọ́ tá a bá rí èèyàn 10 nù wa tó ní mílíọ̀nù kọ̀ọ̀kan náà, àwọn náà lè parapọ̀ ká dárú ẹ̀ sílẹ̀.
dáadáa pọ̀.
Kò ní jẹ́ pé a wá kọjú sọ́dọ̀ ẹnìkan péré. Ibi tí wàhálà ká kọjú sọ́dọ̀ ẹnìkan péré wà ní pé ẹnìkan péré lè ṣe bó bá ṣe wù. Gẹ́ ó ní bí n bá ṣe sọ lédè òyìnbó, bọ́ mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ ní Yorùbá dáadáa báyìí.
Ẹ sọ lóyìnbó náà.
Ẹnìkan péré lè kàn decide pé kóun hold country hostage.
Kókó gbogbo orílẹ̀-èdè sínú òkùnkùn pé ibì kan náà
Ìgbèkùn.
Pé mo lè jókòó sílé báyìí kí n dédé ní mi ò ṣe epo ní ọ̀sẹ̀ tó ń bọ̀, torí mo ti mọ̀ pé millions millions of Nigerians ní ó mọ̀ forí gbárí pé ah, kò sépo, kò sépo.
Ẹ dákun.
Ọ̀sẹ̀ kejì tó tẹ̀lé báyìí, ó yẹ kó epo jáde, kí n sì sọ fún yín pé epo ò tó o. So nísìnyí báyìí, a máa tepo ní double ní ọwọ́ mi nìkan kúkú ló wà, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí.
Iye báyìí.
Lápá bẹ̀ òun ni mo tún wá fẹ́ mú ìbéèrè yìí wá. Ẹ ṣe mọ̀ pé lóòótọ́ ó ti di pé òun nìkan òun nìkan, nítorí ó nígbà kankan táwọn èèyàn tiẹ̀ tí wọ́n fi tán faraya tán fẹ̀hónú hàn pé iye tí wọ́n ń ta báàgì sìmẹ́ǹtì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan ni wọ́n ń tà ní àwọn orílẹ̀-èdè tó kù.
Àwọn tó kù.
Ó wọ́n ju lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wọ́n ju ti ibi tá a ti ń ṣe.
Tá a ti ń ṣe.
Òun ló wá fẹ́ mú mi béèrè yìí pé ó dà lórílẹ̀‐èdè wa, a mọ̀ wípé lẹ́yìn ìjọba àpapọ̀ tí a mọ̀ sí executive arms of government, a ní àwọn judiciary, a sì ní àwọn legislature náà. Ipa wo ni àwọn wọ̀nyí lè kó láti fi rí i pé ó dá sísọ ohun ìní ìjọba di taládàáni kò ní kó ìpalára bá àwọn ará ìlú?
bá ará ìlú?
Ẹ ṣeun gan ni. Ohun tó jẹ́ ká ní executive, legislature àti Judiciary náà kò ju pé kán lè máa wo ìwà ọwọ́ ara wọn.
judiciary.
Àmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Bóyá torí irú party system tá à ń ṣe, tá a bá dẹ̀ kí n má yà lọ síbi òṣèlú jù, ohun tó rọrùn láti ṣe ni pé tí irú executive bá ti jẹ́ ẹgbẹ́ kan, tí legislature tún wá jẹ́ the same ẹgbẹ́, wàhálà òde, torí pé tí executive bá ti sọ, àwọn ò tiẹ̀ ní sọ̀rọ̀, á ti wò pé ká bo ọmọ ẹgbẹ́ wa. Láàárín executive àti legislature yìí ṣìnà ti ń yan judiciary. Gbàtà executive bá recommend orúkọ, wọn á gbé àwọn ọ̀gá judiciary síbẹ̀. So ibi kan ní gbogbo wọn ń roko sí. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, legislature gangan ní iṣẹ́ láti ṣe. Ara iṣẹ́ tó dẹ̀ yẹ kán ṣe ni pé legislature yẹ kó lè come up, kán wá pẹ̀lú pé ìlànà tá à ń lò yìí ò dáa mọ́ o, kò wúlò mọ́ lóde ìsìn. Bóyá rú 1970 àbí 1960, olówó kan péré ló lè ṣe nǹkan kan láfi gbé lànà kan jáde. Nísìnyí kò yẹ bẹ́ẹ̀ mọ́. Yàtọ̀ sí pé olówó lè mọ́ pọ̀, aláwọn tó jẹ́ pé wọ́n ní kéréje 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 tán lè kó jọ, kán pèrè àwọn ní groups of companies, kí ó ti tó time tá a yí kíní ìpadà. Látara bẹ́ẹ̀, tẹ́ bá wo irú constitution tá à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà, adoption ń tá a gbà wá látọ̀dọ̀ àwọn ológun ni láti 1999 lélẹ̀, àfọwọ́kàn Àyípadà.
Àyípadà.
Constitution yẹn dẹ̀ ló bá wa wí ní nǹkan tá à ń ṣe ní ojoojúmọ́, ojoojúmọ́. Ìgbà tá a bá wá fọwọ́ kan rú yẹn tí bó ṣe ṣe kókó tó, ìjọ wo ni legislature tó fẹ́ ráàyè rántí pé ìkan wà nípa pé à ń gbé fún àwọn aládàáni, ipò yẹ ká ti tó ṣe eléyìí náà? Bọ̀ tó bá ti jẹ́ pé ibìkan ni gbogbo wa ń sùn tá à ń kọrí sí, kò sẹ́ni tí ó ràn wọ́n létí, torí ẹni tó bá rán wọn létí gangan gan, àwọn àwọn pé lè tiẹ̀ kì í ṣara wa mọ́, ẹ ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ ni. Àmọ́ látara bẹ́ẹ̀, olúkálukú ó sì rọra dákẹ́ pé ká mọ́ bá a lọ.
Torí ẹni tó tẹ̀ jẹ́ ń béèrè ni pé àwọn èèyàn tí ẹ jẹ́ pé kò sí táwọn èèyàn ṣe ní mọ ẹ sọ̀rọ̀ pé nǹkan báyìí ohun ọ̀ ohun ọ̀ ní ti iná ìjọba tí a mú wá, òun náà ni mo sì fẹ́ fi ṣe àpẹẹrẹ iye tí wọ́n ń gbé wá fáwọn èèyàn pé ó dáa, lẹ́yìn tí ẹ bá ti lẹ́yìn oṣù iye báyìí lẹ́sàn ó ju iye iná táwọn èèyàn ń lò lọ, pé gbogbo àwọn nǹkan wọ̀nyí sì rèé àti aládàáni la mọ̀ sí, nítorí kò sí lọ́wọ́ ìjọba. Ló jẹ́ ń bi yín pé iye ọ̀nà wo ni àwọn wọ̀nyí lè gbà láti fi rí i pé ẹ ṣé pẹ̀lú bọ́n ṣe jẹ́ ẹgbẹ́ kan náà, òfin ó ya iṣẹ́ oníkálukú sọ́tọ̀ọ̀tọ̀. Àwọn owó wà lálẹ́ ni pé ó dáa o, àbí kò tiẹ̀ sẹ́nì kankan tó lè yẹ àwọn náà lọ́wọ́ wò lábẹ́ òfin pẹ̀lú òfin constitution wa tá à ń lò? Ṣé kò sí ibì kankan nínú àlàkalẹ̀ òfin pé tọ̀ àwọn tó jẹ́ legislature yìí náà o, táwọn náà bá ṣe wọn dáadáa, àwọn tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò rèé?
Tó bá jẹ́bi tí gbogbo nǹkan ti yọ bó ṣe yẹ kó lọ, èmi gẹ́gẹ́ bí aráàlú tí mi ì dípò kankan mú, mo tó yẹ ìjọba lọ́wọ́ wò.
Tọ́.
Bóòdù ẹni màá ṣe yẹ ìjọba lọ́wọ́ wò, a gbé yín lọ ilé ẹjọ́ ni. Ẹ ti ń yàn mí jẹ níbí, kì í sì ṣe èmi nìkan lẹ́ ń yàn jẹ, àwa tá à ń yàn jẹ pọ̀. Ẹ jẹ́ ká lọ rojọ́ wa ní wájú adájọ́. Àwọn adájọ́ tó wà ńbẹ̀ tó ń kọ́.
Tọ́, ibi tí wàhálà tún wà náà nù.
Àwọn náà ló ti jọ
Wọ́n ti jọ pàdé àpò pọ̀.
Wọ́n ti jọ pàdé àpòpọ̀ yan adájọ́. Ọ̀nà wa la fẹ́ gbégbà. Ó jẹ́ ní tó le púpọ̀. Ó jẹ́ ní tó le púpọ̀.
Eléyìí tí ẹ tún wá ń kan mí lóminú pé ẹ ṣe rí ètò aládàáni tí orílẹ̀-èdè wa fẹ́ ra wọlé yìí, ǹjẹ́ yóò kó bá wa àbí kò ní kó bá wa? Ǹjẹ́ àmúlò tí ó dára ni tí ó yẹ kí a ti bẹ̀rẹ̀ sí ní lò tipẹ́ ni, àbí bí a ṣe fẹ́ lò náà ó dára àbí kò dára ni? Ẹ là wá lóye.
Ṣe rí pé yóò dára àbí ò ní dára, ìlànà tá a bá gbégbà ni. Tí n bá má búrò mi tí mo gbélé lọ́wọ́ torí pé ó jábúrò mi, kò lè dáa. Bọ́ tí n bá mú èèyàn tí mo gbélé lọ́wọ́ torí pé ó lè ṣe, tí mo sì gbárùkù tí wípé kínní yìí ó gbọ́dọ̀ ṣe ni, àwọn ibi tí a ti ràn ọ́ lọ́wọ́ lélẹ́yìí tó bá ní ìdìrànlọ́wọ́, àwọn ibi tí àwa náà ti ṣàyẹ̀wò fún ẹ rèé, tó jẹ́ pé tó o bá rí ṣe bó ṣe yẹ kó o ṣe, àti mọ irú
ìgbésẹ̀ tá a
irú ìgbésẹ̀ tá a gbé. So wípé yóò dára àbí kò ní dára, ó ní í ṣe pẹ̀lú ìlànà tá a bá gbé gbà. Àmọ́ èmi mọ̀ pé tá a bá gbé gbà ìlànà gidi, ìlànà tó tọ́, tí ó jẹ́ kí irú checks and balances tí mo sọ yẹn, tí ó jẹ́ kí ó ṣeé ṣe ká sọ di adánìkan ṣe
Iṣẹ́ aládàáni.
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 Kì í ṣàdánìkan ṣe, ẹ má bínú. Ká sọ di iṣẹ́ aládàáni yóò jẹ́ ọ̀nà tó lè gbé wa lọ sí ilẹ̀ ìlérí, torí pé àwọn ìjọba wa wọ́n ti already wà ní ipò tó jẹ́ pé àti yanjú everything gan kò yé wọn mọ́.
Àmọ́ àlejò àwọn fẹ́ ká wo apá rẹ̀ ṣe pé ìgbà tí mo kọ́kọ́ tí mo béèrè lọ́yìn apá kan, mo sọ fún yín pé kódà kó jẹ́ pé ìjọba náà ló ń ṣe àmójútó rẹ̀, àwọn kan náà ni wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Nígbà tí wọ́n kọ́kọ́ gbé ìlànà ìsọ nǹkan di ti àwọn aládàáni ní ọdún 1988, mo mẹ́nu bà lẹ́ẹ̀kan, àwọn olùwòye wọ́n wò pé ìlànà tí ìjọba tó ń fẹ́ ra wọlé yìí nípa sísọ nǹkan di ti aládàáni yóò tún ṣokùnfà kó jẹ́ pé àwọn tí ò ní wọn ní tẹ́lẹ̀ nígbà tó sì wà lábẹ́ ìjọba kí ó tún pọ̀ sí i, nítorí pé púpọ̀ nínú àwọn èèyàn ò ní ó ṣeé ṣe kí iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn nígbà wọn, nítorí iṣẹ́ pé àwọn aládàáni rèé, àwọn náà ó yẹ tí wọ́n wò pé ẹni báyìí à nílò yín, ẹ mọ́ lọ, ẹni báyìí, àwọn iṣẹ́ ò bọ́ lọ́wọ́ àwọn èèyàn. Tíṣẹ́ báyìí ti ń bọ́, ebi tún ń bọ̀ nù. Ṣé ẹ̀yin wàá rò pé sísọ di aládàáni náà yóò tún jẹ́ kí ìṣẹ́ òun ìyà kí ó tún pọ̀ lórílẹ̀‐èdè ju bó ṣe wà yìí lọ?
Ẹ ṣeun. Àwọn olùmọ̀ye tó bá ń criticize kí bóyá wọ́n ń fẹnu
Wọ́n bẹnu àtẹ́ lu.
Wọ́n ń bẹnu àtẹ́ lu ká sọ di aládàáni. Ohun tó ń jẹ́ káwọn olùwòye rí bẹ́ẹ̀ nípa ti mọ̀ pé kò sí ìlànà gidi tí ó fi tí a fi tá fi wà very sure wípé Tó fi lè dá wa lójú wípé kò ní dá wàhálà sílẹ̀.
Tí ó fi dá wa lójú.
Tó bá jẹ́ ìlànà gidi wà tá a ti rí i pé kíní yìí ò ní dá wàhálà sílẹ̀, kò sí nǹkan tó lè nu ká sọ di aládàáni.
Àmọ́ àwọn amòye ti rí i pé ọgbọ́n àti tún fẹ́ràn sẹ́nu káwá tì ní gbogbo ká sọ di aládàáni ló ń jẹ́ káwọn amòye máa lé kò sóòótọ́ ọ̀rọ̀ níbi ń tẹ́fẹ́ ṣe. Tá a bá wá sọ̀rọ̀ nípa pé bóyá wọ́n á dàyàn sílẹ̀, wọn ò ní dàyàn sílẹ̀, ara ń tí ìjọba yẹ kó fojú tó nù, torí pé lára pa ń bọ́ jáde láti inú wàhálà kan, àti lè mọ̀ tíra wa bọ́nú wàhálà mi. So aládàáni tó gbaṣẹ́ tó ní ó dáa o, a fẹ́ dàyàn sílẹ̀, ọ̀nà wo ni ẹ fẹ́ fi dàyàn sílẹ̀? Kí ló dé? Ṣáwọn tó ń ṣe ti pọ̀ jù ní àbí wọn ṣe dáadáa? Ara ń tí ó yẹ ká fojú tó nù. Then látara bẹ́ẹ̀, èmi ti rí irú àwọn system tí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀, irú àwọn tó ń ṣiṣẹ́ fúnjọba yẹn, wọ́n á continue láti máa ṣiṣẹ́ fúnjọba lọ ni. Àwọn tán bá ṣe gbà ni ó máa ṣiṣẹ́ fún àwọn tẹ́ ẹ ṣẹ̀ gbélé ní Ọwọ́.
ọwọ́.
So irú àwọn tó ń ṣiṣẹ́ fúnjọba wọn, àwọn tí wọ́n ṣe, àwọn tá a gbé iṣẹ́ fún pé kán jẹ́ aládàáni ni ó ya owó sọ́tọ̀ tẹ́ fi máa sanwó wọn, àmọ́ àtọwọ́ ìjọba náà, nítorí irú àwọn tó jọmọ́ pension and so on, tẹ́ bá ti lè gbé fáládàáni, tẹ́ ẹ sì mú wọn padà lọ sọ́dọ̀ aládàáni, wàhálà dénú, pension wọn náà ó tún forí sánpọ́n. So kò ń ṣe wípé a sọ pé ẹ gba ẹni tó lẹ́rú òun ló lẹ́rù. Tá a bá ní ká ṣe bẹ́ẹ̀, wàhálà látún dá sílẹ̀. Àmọ́ a lè keep àwọn èèyàn sọ́wọ́ ìjọba. N tá a kàn need ni pé ká rí i pé àárín àwọn méjèèjì
ó dán.
Kì í ṣe pé kó kàn dán nìkan bọ̀, àárín àwọn méjèèjì ń tán ṣe yéra wọn, because tó bá tún dán, wọ́n tún lè fọ́jú ẹ̀ pọ̀. So kì í ṣe pé kó dán, àmọ́ ó gbọ́dọ̀ yéra wọn wípé ok o, ohun táwa ń ṣe lélẹ́yìí, àti gba èèyàn 100, èèyàn 50 la bá ń lẹ̀, ẹ̀yin 50 ẹ máa ṣe iṣẹ́ yín lọ, ẹ máa gbowó yín lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ ṣe máa ṣe, bá ṣe máa ṣe percentage ọwọ́ àwa àtijọba àá ṣe yẹn. Ìgbà tí ó bá fi lè tó àsìkò tó bá continue bẹ́ẹ̀, á rí i pé àwọn 50 yìí ti tó retire. Gbogbo àwọn tó ṣẹ́kù, wọ́n á lè máa bá aládàáni ṣiṣẹ́, kì í ṣe pé wọ́n ń bá torí Àwọn aládàáni ti gbà.
ìjọba ṣiṣẹ́.
So ohun tó ń pè ní phased in situation, wípé nípele nípele, tá a bá ní ká approach nǹkan tó ti bàjẹ́ pẹ̀lú gìrì, wípé gbogbo nǹkan ti fọ́jú pọ̀, ẹ jẹ́ ká kó gìrì ẹgbẹ́ gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́, yóò tún fọ́jú pọ̀ sí i. Àmọ́ ọ̀nà wo làá gbégbà? Kò ní pàjọba lára, kò ní pa aládàáni lára, àwọn tó ń bá wọn ṣiṣẹ́ kò tún ní pa wọn lára.
Ẹ ṣeun púpọ̀. Àkókò wa ti lọ, nítorí wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa ní lágbára, ṣùgbọ́n láàrin ìṣẹ́jú kan, ẹ mọ́ jojú ìṣẹ́jú kan lọ, mo fẹ́ kí ẹ gba ìjọba nímọ̀ràn. Ẹ ti sọ pé ìlànà tí a bá gbé gbà òní yóò tún jẹ́ ká mọ bí ó ṣe lọ, ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ ẹ tún gbà wọ́n nímọ̀ràn dáadáa, tí gbogbo à ń sọ di aládàáni tí ó fi lọ nírọ̀wọ́rọ̀, tí ò ní jí pé yóò pa ìjọba lára, tí ó sì pa aráàlú náà lára.
Ìṣèjọba ká gbé kinní fún aládàáni, ìjọba, ohun tí ìjọba gbọ́dọ̀ ṣe ni pé kí wọ́n ṣe àfihàn gbogbo nǹkan tó gbọ́dọ̀ ṣe, gbogbo nǹkan tó fẹ́ ṣe. Pé àwọn iléeṣẹ́ tá a fẹ́ gbé fún aládàáni lélẹ̀, and tá a bá gbé àwọn iṣẹ́ yìí fún wọn, ìjọba náà ti gbọ́dọ̀ define, wọ́n ti gbọ́dọ̀ yànnàná duties àbí responsibilities wọn.
Ojúṣe wọn náà.
Ojúṣe wọn.
Iṣẹ́ tí wọ́n ṣe.
Wọ́n ti gbọ́dọ̀ yànnàná ẹ̀ sínú tá a bá fi gbé advertisement jáde pé ó dà o, ẹ̀yin èèyàn, ó yẹ wá submit application wípé ẹ lè ṣe bẹ́ẹ̀, bá sì lè ṣe ẹyọ kan yìí, ẹ tún gbọ́dọ̀ yànnàná ẹ̀ nínú application yìí. Lẹ́yìn wá gbà yẹn làwọn àṣẹ gbé independent body pé bóyá a yàn wọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni pé ẹ̀yin o, ó yẹ wá jókòó, ẹ ṣe analysis gbogbo nǹkan tí wọ́n submit yìí, kẹ́sì jẹ́ ká mọ̀ pé èwo nù wọn ló kójú òṣùwọ̀n tó. Eléyìí tó tún wá kójú òṣùwọ̀n tó yìí lélẹ̀, ká tún wá fún ní wípé oṣù 6 ní o, a fẹ́ wo ohun tó lè ṣe ní oṣù 6. Láàrin oṣù 6 yìí, tó o bá rí kíní yìí ṣe, a mọ ìgbésẹ̀ míì tí ó yẹ ká gbé. Sọ ọ̀nà tó yẹ kí ìjọba gbé gbà ni pé àfihàn páwọn èèyàn ẹ wá submit application, a decide. Lẹ́yìn tá a decide tán, a tún wá kó àwọn èròjà nǹkan tí yóò jẹ́ kí ẹni tá a decide kó succeed, a tún kó sí ní ẹgbẹ́.
Àbẹ ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún pé a pè yín tí ẹ jẹ́ ìpè wa.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Ẹ ṣeun, àlejò wa.
Tọ́ ẹ̀yin ará lé, òun náà ni ẹ ti rí tí a ti yànnà látàárọ̀. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú, pàápàá jùlọ eléyìí tí ó jẹ́ títí ọwọ́ ìjọba, nítorí ẹ̀yin náà lẹ̀ ń ṣe ètò agbára ní torí kò sí bó ṣe lọ bó ṣe bọ̀ náà, ọwọ́ ìjọba náà ni gbogbo ẹ̀ ó padà pín sí. Gbogbo àwọn ìmọ̀ràn tí wọ́n sì ti gbà wá gẹ́gẹ́ bí ìjọba, ẹ jẹ́ ká rí i pé à ń tẹ̀lé, tí ò ní pa wá lára, tí ò sì ní pa ẹ̀yin náà lára.
Lára ẹ̀hún náà ni n tí à ń sọ. Àníri jù báyìí lọ lórí ètò lónìí. Ọ̀la náà ni kí ẹ darapọ̀ mọ́ wa bí a tó ṣe máa dé lákọ̀tún sójú wòran. Ẹ bẹ́ẹ̀ kì í dágbére fáwọn aráalé.
Ẹ̀yin èèyàn mi nínú ilé àti níbikíbi tí ẹ ti ń wò wá, ẹ ṣeun, ẹ kú kalẹ̀ látàárọ̀. Mo lérò pé ẹ̀yin náà ti kọ́ ohun kan tàbí òmíràn ní gbogbo ohun tí a ti ń sọ lórí, látàrí pé àlejò wa tiẹ̀ wọ́n tiẹ̀ yànnàná ọ̀rọ̀ náà, wọ́n ṣàlàyé rẹ̀ dáadáa. Òun náà lẹ ti gbọ́ yẹn. A ti ní rí jù báyìí lọ lórí ètò tèní. Ọ̀la ní kí ẹ jẹ́ ká tó pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọjọ Ìbò olórúkọ òyìnbó Becky ọmọ Akínpẹ̀lúmi ni ó ń fi àkókò yìí sọ fún yín pé ẹ jẹ́ ká pàdé lọ́la.
Tọ́ ẹ yòókù di lọ́la náà ni Aláṣẹdùmarè àti mi Olúṣọlá àti Becky pẹ̀lú àlejò wa, òun náà ni à ń dágbére fún yín pé lágbára Ọlọ́run ká wà láyọ̀ àti àlàáfíà, ká sì fèrè àti ayọ̀ náà kí a fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.